Ẹ dákun, ẹ bá wa bẹ olóyè Sunday Igboho kó má pitú ọwọ́ ẹ̀ fún wa nílẹ̀ Kwara. Ọmọ Yorùbá, wọ́n ti ń bẹ̀bẹ̀ o, wọ́n ti ń bẹ̀bẹ̀ báyìí báyìí. Àwọn wo tó wá kí onílé lóko pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Mọ́mọ́ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o, bẹ́ẹ̀ ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́ láṣẹ Èdùà. Ọmọ Yorùbá, allegedly àwọn Fúlàní ti ń bẹ̀bẹ̀ o, wọ́n ti ń bẹ̀bẹ̀ kódà débi pé wọ́n ní ẹ dákun, ẹ má jẹ́ kó lóye Sunday Igboho kó wá sílẹ̀ Kwara gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Tí ẹ ò bá gbàgbé, ọmọ Yorùbá, ẹni bá fọkàn bá wa bá fídíò tí mo ṣe lọ lákọ̀ọ́kọ́, mo gbìyànjú, mo ṣàlàyé ìgbésẹ̀ olóyè Sunday Igboho ìyẹn nílẹ̀ Kwara. Ní fídíò tí mo ṣe kọjá, mo ṣàlàyé pé olóyè Sunday Igboho ti pinnu láti wọ ilẹ̀ Kwara, wípé wọ́n ń gbìyànjú láti wọ ilẹ̀ Kwara, pé wọ́n ti pinnu láti dá sí ọ̀rọ̀ ilẹ̀ Kwara. Ǹjẹ́ ẹ mọ̀ pé allegedly ó ti tẹ àwọn Fúlàní létí o, débi wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ọ̀nà láti má lè jẹ́ kí olóyè Sunday Igboho wá sílẹ̀ Kwara, nítorí wọ́n mọ̀ pé tólóyè Sunday Igboho bá ti lè wọ ilẹ̀ Kwara báyìí, gbogbo àwọn ọmọ wọn pátápátá ni wàhálà máa dé bá. Gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n fi ń ṣiṣẹ́ nílẹ̀ Kwara lólóyè Sunday Igboho máa rí pé àwọn lé tán, tó dẹ̀ jẹ́ pé kò ní sí àyè fún wọn mọ́ ní ilẹ̀ Kwara náà. Àwọn àgbààgbà Fúlàní wọ́n ti ń gbìyànjú o, wọ́n ti ń lépa pé kó lóye Sunday kó má lè wọ ilẹ̀ Kwara. Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, allegedly àwọn Fúlàní ni o, wọ́n ti sọ pé kí olóyè Sunday Igboho rọra dá dúró sí ọ̀dọ̀ rẹ̀, wípé kò sí ohun tó kàn pẹ̀lú tilẹ̀ Kwara, nítorí pé àwọn ò dọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bó olóyè Sunday Igboho pé tó bá sọ, ó máa ṣe, nítorí nígbà tí wọ́n sọ pé àwọn máa wọlé sí Kogi, pé àwọn máa tẹ̀lé sí Kogi, àwọn máa check Kogi, ṣé mọ̀ pé wọ́n dé Kogi? Inú Kogi kò pẹ́, wọ́n ṣe fídíò, bàbá sọ̀rọ̀ pẹ̀lú gboyà pé Kwara ló kàn. Ṣé mọ̀ pé láti gbà yẹn ó ṣe kí ni, everything wà ní cool order. Ṣùgbọ́n nígbà tí bàbá wa rí pé ó dàbí pé àwọn Fúlàní ti ń pitú ọwọ́ wọn jù nílẹ̀ Kwara, olóyè Sunday Igboho wá kúkú fẹ́ gbìyànjú láti wọlé Kwara. Ìgbà yẹn ló wá di wàhálà o fún àwọn Fúlàní. Allegedly, àwọn àgbààgbà Fúlàní wọ́n summon ara wọn jọ o lórí ìgbésẹ̀ olóyè Sunday Igboho. Allegedly la gbọ́ pé wọ́n pe àwọn ọba ilẹ̀ Yorùbá, ìyẹn àwọn paramount ruler, àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n pè wọ́n jọ sí closed door meeting lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni o. Bẹ́ẹ̀ ni wọ́n pè wọ́n jọ sí closed door meeting, bí àpẹẹrẹ bí àwọn bàbá Ọ̀nìrìṣà, àwọn bàbá wa Olúgbọ́n àti àwọn kábíyèsí tó jẹ́ ògbóǹtarìgì lára àwọn paramount ruler ilẹ̀ Yorùbá. Allegedly la gbọ́ pé wọ́n summon wọn jọ sínú closed door meeting láti bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé nínú ìpàdé tó ṣe, wọ́n ní pé kó dákun o, kí wọ́n rí i pé olóyè Sunday Igboho wá sí ilẹ̀ Kwara. Wọ́n ní gbogbo ipá tàbí ọ̀nà tó bá lè tọ̀ láti dí Ìgbòho lọ́wọ́ kó má wá sí ilẹ̀ Kwara, wọ́n ní ìyẹn gangan ló jẹ àwọn lógún o. Àwọn dẹ̀ sọ fún wọn pé gẹ́gẹ́ bí òfin táwọn ṣe pé àwọn ò ní dọ́dọ̀ olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ kó olóyè Sunday Igboho náà kó má ta sí àwọn, nítorí pé wọ́n ní ọ̀rọ̀ ilẹ̀ Kwara kò kan olóyè Sunday Igboho. Ṣùgbọ́n tá a bá dẹ̀ máa wo so far tó ti jẹ́ ilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ dẹ̀ ti dúró tán pé Fúlàní ò tún gbọdọ̀ jọba nílẹ̀ Yorùbá mọ́. So ó ti kan olóyè Sunday Igboho nìyẹn. Kò dìgbà tó bá jẹ́ Ọ̀yọ́, kò dìgbà tó bá jẹ́ Ìbàdàn, bẹ́ẹ̀ kò dìgbà tó bá jẹ́ Sókà.
Ṣùgbọ́n tó bá ṣáà ti jẹ́ ilẹ̀ Yorùbá, allegedly, a gbọ́ pé àwọn kábíyèsí wa náà ṣe mọ̀ pé wọn ò kẹ̀rẹ̀, wọ́n fún wọn lésì ọ̀rọ̀ wọn, wọ́n fún wọn ní èsì. Ṣe mọ̀ pé tó bá sọ̀rọ̀ nípa tọpọlọ, Ọlọ́run fún àwọn Yorùbá ní ọpọlọ, wọ́n máa ń yára láti gbọ́rọ̀. Bẹ́ẹ̀ wọ́n máa kọ́kọ́ lọ́ra, wọ́n á wo ọ̀rọ̀ náà kí wọ́n tó fèsì sí i. And allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ìpàdé tó ń ṣe, ìpàdé orí afẹ́fẹ́ ni, àwọn bí ìpàdé Zoom meeting yẹn ni, ìpàdé tó jẹ́ pé orí afẹ́fẹ́ ni wọ́n á ti ṣara wọn jọ, wọ́n á ti máa bára wọn sọ, allegedly, nítorí pé wọ́n ní online ìpàdé náà ti lọ. Pé kan tó fà á nìyẹn o, tí ó fi jẹ́ wípé nítorí lórí ọ̀rọ̀ Sunday Igboho ni a gbọ́ pé wọ́n sáré pera wọn jọ, wọ́n forí jọ, wọ́n wá pe àwọn ọba pàtàkì nílẹ̀ Yorùbá láti lè rí i pé àwọn dá Olóyè Sunday Igboho ṣàdúró. And ẹ̀dẹ̀mọ̀rọ̀ Fúlàní, irú nǹkan bẹ́ẹ̀, wọ́n ti believe pé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Wọ́n ti ṣe bó ṣe máa ń ṣe bí ìṣe wọn, wọ́n ti sáré tí owó síwájú, wọ́n ti tí owó síwájú síwájú àwọn kábíyèsí yẹn. Allegedly, wọ́n ní iyekíye tí wọ́n bá sọ pé àwọn fẹ́ gbà, àwọn Fúlàní ní àwọn ṣetán láti sọ láti lè rí pé Olóyè Sunday Igboho ṣáà wá sí ilẹ̀ Kwara, ìyẹn láti lè save àwọn ọmọ wọn Fúlàní tó ń pitúpitú nílẹ̀ Kwara. Wọ́n ní kí àwọn bàbá yìí kí wọ́n lo ipá tó bá ní láti fi lè dá Sunday Igboho dúró. Ṣùgbọ́n àwọn kábíyèsí wá ṣe bí ọmọkùnrin, wọ́n lo ète fún wọn, wọ́n lo ọpọlọ fún wọn débi pé ẹnu gan ya àwọn Fúlàní, wọn ò lè rọ́rọ̀ sọ mọ́. Ìbéèrè ni àwọn kábíyèsí wa fi dá àwọn Fúlàní lóhùn. Gẹ́gẹ́ bí alleged information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé wọ́n bi wọ́n pé kó sọ pàtó ìdí tó fi jẹ́ pé àwọn fi máa dá Olóyè Sunday Igboho dúró, àbí wọ́n ní tó bá ní pàtó ìdí kan tí ó ṣáà máa nídìí tí ẹ fi sọ pé ká dá ọmọ Adéyẹmọ dúró. Àwọn Fúlàní, a gbọ́ pé wọn ò rí nǹkan kan sọ, wọ́n kàn ní táwọn ṣàfẹ́ ni pé kí wọ́n dá Sunday Igboho dúró. Bẹ́ẹ̀ bàbá Olúgbọ́n bá ta mọ́ lọ́ba ní láyé wípé ẹ kò lè dédé sọ pé ẹ fẹ́ dáyọ̀ dúró láì ṣe pé ó nídìí. Ṣé ẹ ń gbìyànjú láti sọ fún wa pé ká má jẹ́ kí Sunday Igboho wọlé Kwara, ká dẹ̀ lajúlẹ̀ kẹ́ ẹ máa pa àwọn èèyàn wa lọ ni? Ṣé ẹ ń gbìyànjú láti sọ fún wa pé gbogbo bí àwọn èèyàn yìí ṣe ń pa àwọn ènìyàn wa nílẹ̀ Kwara, ká fọwọ́ lẹ́rọ́ ká máa wò, nígbà tá a ti rí ẹni tó lè kájú ẹ̀, nígbà tá a tún rí ẹni tó tún lè gbèjà Yorùbá, ẹ tún wá sọ pé ká má wulẹ̀ fàyè gbà wọ́n? Àwọn rubbish wọn ni o. Allegedly, àwọn ọba wa rubbish wọn nítorí pé wọ́n rí i pé kò sí ọpọlọ nínú nǹkan tí àwọn Fúlàní ń béèrè, tó tún gbó bitibiti owó sílẹ̀. Ibi tí mo ti sọ pé àwọn kábíyèsí wa fi ọpọlọ nìkan wọ́n fi dá wọn lóhùn nìyẹn, láti fi lè jẹ́ kán mọ̀ pé kò sí táwọn lè ṣe sọ̀rọ̀ Sunday Igboho, dandan dandan ni yóò wọlé Kwara. Tó ẹ ìyá mi, bàbá mi, òun náà lẹ ti gbọ́ yẹn o, òun lẹ ti gbọ́ bó ṣe ń lọ. Kí lè rògbà tí yẹn bá wa kọ sí comment section, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń kí yín láti lọ́sì pé ó dàbọ̀.